Ẹ kú déédéé wo, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló pè mí láti Naija. Ó ti ṣe díẹ̀, mo kàn tiẹ̀ wá wò ní pé kí n tiẹ̀ fi sọ̀rọ̀. Ìjọ yẹn náà, mo fẹ́ lọ rí patient mi ni. Mi ì tẹ̀ tí rí ibi tí màá park sí, mo tiẹ̀ ṣe wá frustrated because àwọn area kan níbi kò sí parking, so I was so frustrated looking for parking. Ó pè mí láti Naija, a relative. Ó wá ní pé mi rántí ọdún àwọn. Mi tẹ̀ mọ́ bínú ṣe bí mi tó náà. Mo ní mi rántí ọdún ẹ̀. Mo ní nǹkan tó ṣe pè mí ní ó ní ẹ. Mo ní, mo kọ́ sọ, mo ní ní ayé ẹ̀, kó má tún ever pè mí pé kí n rántí ọdún ẹ̀. Mo ní mi rò pé ó rántí ọdún mi rí. Onítọ̀hún yẹn Muslim ni, Christian lèmi, but family member ni. Mo ní ṣó pè mí rí? Àbí mo pè é rí, sorry, pé láti sọ pé ṣé ó rántí pé a máa ṣe celebration Christmas. Have I ever called you before? Wá dákẹ́ síbẹ̀. Mo ṣàjà ní wọ́n ní, mo ní má tún ever pè mí irú pípè bẹ́ẹ̀ yẹn. Mo ní because you sometimes you think you are entitled to somebody and kò tẹ̀ ń fi yín lára. Nǹkan tí ẹ ṣe fún yẹn máa fẹ́ kó ṣe fún yín. It's like bẹ́ẹ̀ pé ò pè mí rí láti wà láfíà mi. Láyé ẹ ò pè mí rí àfi tó bá máa need nǹkan. Èèyàn á máa bínú pé a ò pè àwọn, ò check on you. It takes two to tango. If you want people to be calling you, call people too and check on them. Ẹ lórí méjì. Ẹlòmíì wọn ò rántí birthday ẹ rí, wọn ò rántí ẹ, ìwọ máa rántí tiwọn. But nígbà tó yá oṣù ẹ tó wọn ò rántí tiẹ, ìwọ náà ò dẹ̀ rántí tiwọn mọ́. Ẹlòmíì ò mọ anniversary sibling ẹ̀, ẹlòmíì ò mọ birthday sibling ẹ̀. Bí mo ti béèrè lọ́wọ́ èèyàn kan rí náà, mo kàn ń ṣeré ni pé kò kí mi fún birthday. Èsì tó máa fún mi ni pé òun gangan ò rántí tòun. Mo lè fi sọ́wọ́ òsì mi pé mi ò ní fi jẹun. Because mo máa ń rántí tiẹ̀. Some people are just careless with talking. What they cannot do for you, they expect you to do for them, which is entitlement spirit lọ́dọ̀ tèmi. Because nǹkan tó ṣe fún èèyàn rí sí ò yẹ kó máa expect ẹ̀. Because èèyàn wà ní abroad. Abroad yìí kì í ṣe pé igi owó ń wà níbì kan or pé a ní time. When somebody reach out to you láti béèrè àlàáfíà yín, láti fi nǹkan kékeré ránṣẹ́ sí yín, you supposed to show gratitude. And some people wọ́n mọ̀ pé gratitude is a sort of prayer. Sọ Ọlọ́run rán Ọlọ́run létí ni. When you are not grateful for nǹkan tó bá fún ẹlòmíì, àtẹ̀tún máa fi orí divide ẹ̀ pé èló ló fóun. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ó yẹ kó máa jókòó, kó máa wò pé èló làwọn fẹ́yàn kan rí láyé àwọn. Oore wo ló ṣe? Ṣo fún yàn búrẹ́dì rí? Àbúrà mọ́ínmọ́ín àtẹ̀kọ́ fún yàn rí? So if you have that mentality, entitlement, please stop it. Don't be calling people abroad pé wọn ò rántí ọdún ẹ, wọn ò rántí birthday ẹ, wọn ò rántí birthday àwọn ọmọ ẹ. Ṣé wọ́n rántí tàwọn ọmọ wọn? Because 24 hours náà ló wà ní day everywhere all over the world. And for somebody to remember yours, ìwọ ò lè rántí tiwọn. Torí wọ́n wà lábroad, ẹni believe pé igi kan wà níbí tó ń fún owó, tó jẹ́ pé everybody kan máa jí láàárọ̀ ni wọ́n máa lọ ṣa owó yẹn. No. Mo ṣẹ̀ ń délé ni, it's now 6:05. Ibi tí mo ti ń bọ̀ nísìnyí, orí hill ló wà. Mo ń béèrè lọ́wọ́ wọn ni pé ṣé ẹ̀rù ò bà wọ́n láwọn ti wà use mọ́. Wọ́n láti tẹ̀lé mi jáde láti reverse kúrò ńbẹ̀. But tí mọ́tò bá lọ báyìí, down the hill ni ọ̀run lolúwa ẹ̀ máa ti lajú. And people are working their ass off. Wọ́n rántí yín. Ẹ̀yin ò lè rántí wọn for anything. Bí èèyàn lọ sílé náà, ẹ lè fún èèyàn ní nǹkan kan. Ẹ máa gbà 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 ní. Ìyẹn ò dáa. Ìyẹn ò dáa rárá. Ìwà ìkà nìyẹn. Kí wọ́n má pity àwọn tó wà ní ìlú yìí. But ìyẹn ò lè blame wọn because sometimes we spoil them and we wish pé kí àwọn èèyàn náà kó lè spoil àwa bẹ́ẹ̀ yẹn.
But tẹ́ bá ní entitlement spirit, you better forget and wave it away. Tó bá ṣe fún yín, ó lè má tó nǹkan tó ń ṣe fún ẹ, but do little for people, remember them too. Kì í ṣe ìgbà tẹ́ bá nídìí nǹkan. Ẹlòmíì àti ẹ̀ tún wá pè ẹ́ sílẹ̀, "I'm just checking on you." Kò lè ju 3 days lọ tó wọ́n máa béèrè fún help ẹ. I know a lot of people that does that to me. Tí n bá sọ̀rọ̀, I know you guys, but don't be entitled to anybody's money. You are not entitled to anybody's money, time. No. Wọn ò bá lówó, kówó yẹn ju ti Dangote lọ, wọ́n lè má fún yín ní kọ́bọ̀. Tó bá dẹ̀ fún yín, ẹ appreciate ẹ, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Prayer mi ni pé kọ́lọ́run ṣètò olúkálùkù fún, kọ́lọ́run má yẹ ká rí nǹkan tó máa léra wa ló bára wa. Àdúrà tí mo máa ń gbà nìyẹn, because it's not easy to help people. Wàá lọ síbi iṣẹ́ látàárọ̀, wàá dẹ̀ fún èèyàn ní nǹkan. Some people are just lazy. Waka about tí wọ́n máa ṣe everyday, wọn ò níṣẹ́. Pẹ̀lú ẹ̀ náà, tó bá fún wọn ní nǹkan, ojú bíntín lọ́ máa fi òwe nǹkan ṣiṣẹ́ owó sí ẹ lọ́wọ́. Please, I'm begging anybody, don't call me pé ṣé mo rántí nǹkan kan nípa ẹ, ṣé o rántí nǹkan kan nípa mi rí? Mi ìdí ẹ̀ pé ṣé o rántí nǹkan kan nípa mi rí? Don't be wasting your time on my time. But mo tiẹ̀ ti mọ èsì tí máa fún yín ná, because àṣesílẹ̀ làbọ̀ wá bá. O ò rántí mi rí, o fẹ́ kí n máa rántí ẹ? Ṣo yó ni àbò gbé tọ́ parí? Because this thing is getting on my nerves now, asking me ṣé mi rántí ọdún ẹ. Kí ló concern mi pẹ̀lú ọdún ẹ? Ṣé mo pè é rí pé ṣo rántí Christmas? Ọlọ́run ní gbogbo wa dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.